Eléyìí ga, ó lágbára o. Ẹ wá wo mínísítà tẹ́lẹ̀ ní Nàìjíríà, ìyẹn Musiliu Ọbaníkòró, bí ti ń kà bòròbòrò nílé ẹjọ́ nílùú Àbújá lánàá o, lórí owó rọ̀gùnrọ̀gùn kan tí wọ́n ní wọ́n ń gbé fún Fáyọ̀ṣe, ìyẹn gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀. Bó o ló ṣe jẹ́ gangan owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n fẹ̀sùn ẹ̀ kàn án wípé ó mọ̀ ń pa rẹ̀ o? Ẹ wá gbọ́ o, ó kà bòròbòrò, oníṣẹ́ rí owó ìyẹn 1.2 billion èyí tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ ṣe mí jẹ́jẹ́ o, ẹ jẹ́ ń ṣàlàyé bówó ṣe jẹ́ o. Mínísítà tẹ́lẹ̀ ọ̀hún tó jẹ́ mínísítà fún defence, ìyẹn Senator Musiliu Ọbaníkòró, ló mọ̀ ń kà bòròbòrò nílé ẹjọ́ gíga kan nílùú Àbújá lánàá o, látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án lórí ẹjọ́ tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí Fáyọ̀ṣe ti ń jẹ́ o, lórí owó rọ̀gùnrọ̀gùn kan tí wọ́n pè ní 1.2 billion. Bó o ló ṣe jẹ́ gangan o? Musiliu Ọbaníkòró, ìyẹn senator, ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Oníṣẹ́ rí owó tá à ń sọ yìí, ó ló ní bó ṣe jẹ́ ẹ̀. Ó ní ibi tí wọ́n ti rówó ọ̀hún gan kò yé mi o. Ó ní gómìnà tẹ́lẹ̀ tìpínlẹ̀ Èkìtì Fáyọ̀ṣe ló pè mí o, wípé sóun ti gba ìpè lórí owó kan tí wọ́n ní kí òun wá send sóhun. Ó lóun sọ pé òun ò tí ì gbọ́ nǹkan kan. Ó ní kò pẹ́ lẹ́ni tó jẹ́ NSA, ìyẹn National Security Adviser, ó ní ló bá pè ń o. Ó nígbà tí ó pè ń, ó ní ló ń bá ṣàlàyé wípé ẹ gómìnà ìpínlẹ̀ Èkìtì mọ̀ pé lórí owó kan nǹkan nǹkan. Ó ló bá ṣàlàyé fún un pé kò ń farabalẹ̀, wípé láìpẹ́ láì jìnnà òun ó kàn sóhun padà. Ó ní kò pẹ́ kò jìnnà ló ń bá mọ̀ gbọ́ wípé owó kan tàbùà tàbùà, owó tí ń lọ bíi 2.2 billion ẹ o, wípé wọ́n ti transfer sákàǹtì kan o. Kódà wọ́n ní àkáǹtì ọ̀hún ó ní í ṣe pẹ̀lú àkáǹtì Diamond Bank tẹ́lẹ̀ ni o. Ẹni tó jẹ́ adájọ́, ìyẹn Justice Nnamdi Dimgba, ó mọ̀ ní Ọbaníkòró mọ̀ ń kà níwájú ẹ̀ nílùú Àbújá lánàá. Oníṣẹ́ rí ńgbà tí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò nípínlẹ̀ Èkìtì fún gómìnà Ayọ̀délé Fáyọ̀ṣe, ó nígbà yẹn lọ̀rọ̀ owó ọ̀hún, ó ní ló ṣẹlẹ̀ o. Fáyọ̀ṣe òun làjọ EFCC ni wọ́n sì gbé lọ ilé ẹjọ́ o, látàrí wípé wọ́n lówó kan ẹ o, owó tó ní ṣe owó rọ̀gùnrọ̀gùn 6.9 billion, òun ló ń jẹ́jọ́ lọ́wọ́ nílé ẹjọ́ o. Ẹ̀ń tó wá jẹ́ agbẹjọ́rò olùpẹ̀jọ́, ìyẹn Wahab Shittu SAN, òun ló bá mọ̀ bí ẹni tó jẹ́ mínísítà àná fún ní defence, ìyẹn Musiliu Ọbaníkòró, wípé ó yá, wá ṣàlàyé gbogbo ló ṣe jẹ́, kí ló mọ̀ nípa owó rọ̀gùnrọ̀gùn ìyẹn 1.2 billion èyí tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ọbaníkòró bá tẹ̀síwájú, ó ní tó ṣẹlẹ̀ gangan rèé o. Ó ní lórí owó ọ̀hún, ó lẹ́ni tó jẹ́ National Security Adviser, Colonel Sambo Dasuki, ó lóun gangan, ó lóun ló mọ̀ nípa owó yẹn, òun ló mọ ibi tó wọ̀ ń ti wá. Ó ní ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé òun ni wọ́n yàn o wípé kó ń bójútó gbogbo bí ọ̀rọ̀ ètò òbò tó fẹ́ ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì bí ó ṣe ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n gbà tó yá, ẹni tó jẹ́ National Security Adviser, ìyẹn Colonel Sambo Dasuki, ó ní ló bá ṣàlàyé fóun o wípé ó ní owó kan ń bẹ o tí wọ́n ti san sí àkáǹtì kan o. Orúkọ àkáǹtì ọ̀hún ni wọ́n pè ní Silver McNamara Limited. Ó ní àkáǹtì ọ̀hún, ó ní ni wọ́n sanwó sí. Ó ní owó ọ̀hún 2 billion ní o, ìyẹn 2.2 billion. Ó ní owó ọ̀hún. Ó ní ṣùgbọ́n lọ́dún 2014, tẹ́ ẹ̀ bá gbàgbé, òun jẹ́ kan lára àwọn mínísítà tó ń ṣiṣẹ́ fún ààrẹ Goodluck Jonathan. Ó nígbà yẹn gangan ni wọ́n fẹ́ ṣètò ìdìbò ìyẹn o nípínlẹ̀ Èkìtì. Ó ní ṣùgbọ́n owó ọ̀hún, ó ní wọ́n ṣètò wípé wọ́n ó lò láti ṣe ètò ìdìbò èyí tó fẹ́ wáyé. Ó ní ṣùgbọ́n tó ṣẹlẹ̀ gangan rèé. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n transfer owó ọ̀hún sákàǹtì tá a sọ yìí tán, ó ní àwọn ti báǹkì Diamond, ó láwọn kàn ti ẹ̀sọ́ ń tà wọ́n wípé àwọn ò lágbára láti yọ̀ǹda irú owó yẹn ẹ nípínlẹ̀ Èkìtì. Ó lẹ́mìí àwọn ò gbé. Ó nídìí gan rèé o táwọn ṣe pinnu wípé owó ọ̀hún ẹ káwọn kúkú fi aeroplane, ìyẹn ọkọ̀ ojú òfurufú, káwọn fi gbé. Ó ní owó ń pọ̀ o. Ó ní níbi tó wọ̀ ń pọ̀ dé, ó ní àwọn ò lè fi plane ẹyọ kan gbé tán. Ó lẹ́ẹ̀mejì làwọn fi plane gbé o. Kódà ó ní gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò tòun àti ti gómìnà, ó nínú gbogbo àwọn jọ ṣètò ọ̀hún tí wọ́n sì gbé owó ọ̀hún lọ sípínlẹ̀ Èkìtì láti lè jẹ́ wípé wọ́n rí ètò òbò èyí tí wọ́n ṣe nípínlẹ̀ Èkìtì lọ́dún náà kọ́ lè rí owó náà kí wọ́n lè rí ṣe o. Ó ní ṣùgbọ́n ń tó ṣẹlẹ̀ rèé, wọ́n tún bi Musiliu Ọbaníkòró léèrè wípé ibo gan lowó yẹn ti wà. Musiliu Ọbaníkòró, yẹn senator, ó ní òun ò mọbi tí wọ́n ti gbé owó ọ̀hún wá o, in source of the money, ó lóun ò mọ̀. Ó ní ṣùgbọ́n ẹni tó jẹ́ NSA, ìyẹn Colonel Sambo Dasuki, ó lóun gangan ló mọbi tí owó ọ̀hún tó ti wá. Ó ní nǹkan tó ń sáàmọ̀ ni wípé àwọn ṣe meeting kan gbà kan láti lè jẹ́ pé ètò ìdìbò yìí tó fẹ́ wáyé nípínlẹ̀ Èkìtì kó lè ṣẹnu re. Ó ní gbàrà tí.
Tí wọ́n sì gbé owó ọ̀hún fóun tán, ló ń pe gómìnà wípé owó ti dọ́wọ́ òun o, wípé owó ń bọ̀, wọ́n fi plane gbé bọ̀ nípínlẹ̀ Èkìtì. Ó ní báwọn ṣe lo plane rèé ẹ, táwọn fi plane gbé owó ọ̀hún ní sọ̀rí méjì. Ó ní làwọn gbé owó ọ̀hún lọ. Ó nítorí owó ọ̀hún à ó ló pọ̀, kì í ṣowó kékeré o. Ó ní ṣùgbọ́n àwọn ẹ̀sùn kan jáde wípé òun yọ 90 million nínú owó ọ̀hún. Ó ní kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. Ó ní 1.2 billion ẹ o, owó rọ̀gùnrọ̀gùn ó làwọn gbé lọ sípínlẹ̀ Èkìtì ńgbà yẹn láti lè ṣe kíni, láti lè rí ètò ìdìbò, láti lè rí ṣe. Ọba ní kòró ó tún tẹ̀síwájú. Ẹni tó jẹ́ mọ́níjà fún báǹkì, ìyẹn Diamond Bank l'Adó Èkìtì ńgbà yẹn, olóhùn ló sọ wípé àwọn ò lágbára láti yọ̀ǹda irú owó bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ tàwọn, pédì gan nìyẹn táwọn fi pinnu láti gbé owó ọ̀hún ní káàṣì, káwọn ò fi aeroplane, káwọn ò fi gbé lọ sípínlẹ̀ Èkìtì láti lè jẹ́ kí ètò ìdìbò kó dùn ṣe. Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, gómìnà Fáyọ̀ṣe ìyẹn ń jẹ́jọ́ lórí ẹ̀sùn owó rọ̀gùrọ̀gùn èyí tí wọ́n fi kàn án o, wípé ó launder nígbà ayé rẹ̀, nígbà tó fi jẹ́ gómìnà nípínlẹ̀ Èkìtì. Owó ọ̀hún jẹ́ 6.9 billion, ṣùgbọ́n lára 6.9 billion ọ̀hún, wọ́n trace títí tó fi kan ọba níkòrò, ìyẹn mínísítà àná, ìyẹn fún defence lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì wá sílé ẹjọ́ lánàá òde nílùú Àbújá láti wá ṣàlàyé gbogbo ohun tó mọ̀ nípa owó tá à ń sọ̀rọ̀ yìí. Òun ló tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ nígbà tó déwájú ilé ẹjọ́, ló ṣe gbogbo àlàyé o wípé owó ọ̀hún wọ́n yọ̀ǹda ẹ̀ ní o láti lè jẹ́ kí ètò òbò tó fẹ́ wáyé ńgbà yẹn nípínlẹ̀ Èkìtì, kí wọ́n lè rí ètò òbò ọ̀hún, kí wọ́n lè rí ṣe. Kódà ẹni tó wá jẹ́ adájọ́ Justice Dimgba ẹ o ló bá mọ̀ sún ẹjọ́, ó sún síwájú ni o, yóò dóṣù kejì, ìyẹn oṣù kejì, ọjọ́ 27 nínú oṣù kejì lọ́dún 2024 làwọn ó tún tẹ̀síwájú lórí ẹjọ́ ọ̀hún. Ṣẹ́yìn náà rí nǹkan, owó bá sí bá sí, bílíọ̀nù bílíọ̀nù, ebi sì ń paráàlú. Ẹ wo àwọn olóṣèlú, they are all the same. Kọ́lọ́n kó ṣàánú wa ni. Mo kàn ní fi tó yín létí ni o, bí ọba ní kòrò bí ṣe ń kà bòròbòrò níwájú ilé ẹjọ́ ẹ nílùú Àbújá. Báwọn tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mú wá fún yín gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe nílé iṣẹ́ wa ń bì. Ẹ ṣeun o tẹ́ ń wò wá, yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080 259 2132.